Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Náà gbogbo ẹni tẹ́ bá fẹ́ wo program wa yìí tí máa wù yín láti máa wò, ẹ máa lọ orí YouTube, Albarika TV, níbẹ̀ lẹ́tì máa rí wò Albarika TV, níbẹ̀ ní gbogbo wa àti wa tá à ń ṣe àìmọ́ wa.
الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
مالك يوم الدين.
مالك يوم الدين.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
Ọlọ́run bá wa kí ànábì. Ọlọ́run bá wa kí àbá wa àfa àgbà Sheikhana Tajul Adabi.
رحمه الله تعالى. الله تعالى.
Bá wa kẹ́ gbogbo àwọn àlùfáà láì yọ ẹnìkan lẹ̀.
رحمهم الله تعالى.
Àwọn òkú tiwa náà, Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Bisimilahi kul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Àlejò ń bẹ láàrin wa lálẹ́, sọ̀rọ̀sọ̀rọ̀ sí ni.
الله.
Bẹ́ẹ̀ bá wo pósítà ìjókòó alẹ́ yìí, ẹ rí ń bẹ̀ òun ní bẹ́lẹ́gbẹ̀ẹ́ mi nínú fọ́tò. Tẹ́ bá wo pósítà lórí Instagram, ẹ mọ̀ kí mi ṣe Facebook, kò sí tọ́kàn mi pẹ̀lú Facebook, tájà tẹran lè yí. Ẹni bá tó bẹ̀ kọ́ wá ní Instagram o, yọ mọ̀ pé nǹkan kan bẹ tí ń jẹ dátà.
الله.
Èmi ṣe àfa Facebook. Bẹ́ẹ̀ bá rí mi lórí Facebook, bóyá wọ́n gbé mi síbẹ̀. Ṣé kí n dákọ̀ rẹ̀ àbọ̀ dákọ̀ ara rẹ̀? Èwo ló wù ọ́ mbẹ́? Èwo ni wọ́n fẹ́? Kọjọ́ mi ti ń tẹríba, àwọn ọ̀rọ̀ ń bẹ ní ẹnu rẹ̀ fa.
الله.
Ṣé kí n dákọ̀ rẹ̀ àbọ̀ dákọ̀ ara rẹ̀?
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Orúkọ mi ni Olótú Yusuf Ọlámídé.
الله أكبر.
Ẹ̀rí bọ́n ti sàlámà gbàrí jẹun gbé.
الله أكبر.
Allahu akbar.
الله أكبر.
Adúpẹ́ fún yín púpọ̀.
الحمد لله.
Tẹ́ wá sí ìjókòó wa lálẹ́. Àmì ní bóyá àríwá ṣíṣe mọ́ la fi ń ṣe léyìí. Mo wá rẹ́rìn. Ẹ̀ ń jẹ́ mọ́ níbo la ti ṣẹ̀ṣẹ̀ dé nísìn?
Àbáyàwó.
Àlọ́ wá sí. Bọ́bá di Sunday, à ń lẹ́yẹ kọrin. Bọ́bá di Monday, à ń lọ Ìbàdàn. A sì rí bí lọ. Ẹ̀yìn sinmi fa. Ọmọ ànábì Adama wọ́n bá wá wé ikú tí wọ́n gbìyànjú tó wọn bá wọn ní àwọn òrí bí kan lọ́mọ wọn fi ń ṣe léyìí wọn. Àṣé kí n máa ṣe gbogbo gbogbo kéwútà nẹ́bí kọ́ àwọn yàrá yìí, mọ́sálásí ló ti ṣe.
Sallallahu alayhi wa sallam.
Sẹ́ẹ̀dẹ́ mọ́kà wọ́n nílé kéwà nẹ́bí nínú masalasi ló ti kọ́ gbogbo àwọn tó dáa fún àwọn ẹ̀ tá à ń pè rọ̀dí aláwọ̀ àlẹ́, rọ̀dí aláwọ̀ àlẹ́, Abubakar rọ̀dí aláwọ̀ àlẹ́ kìnìún kan, masalasi ló ti kọ́ wọn. Masalasi làwọn náà wá wáyé. Masalasi tẹ wà nínú ẹ̀yìn ni Masjidu Sheikh Abdulrahim Aminullah oníwàásí àgbáyé.
Rahimahullah ta'ala.
Masalasi oníwàásí àgbáyé lè wáyé. Àfa mi, àfa wa, àlejò ni àlejò kan tún ní lọ́wọ́ tún mi. Jókòó dáadáa, jókòó dáadáa, àfa fàkànnà gbogbo wa. Kí ló kọ́ tí ẹ̀yin náà dákọ̀ ara yín?
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Orúkọ tèmi ni Abdul Latif Alfalaki lábẹ́ àṣà wọn àgbàlagbà.
Àní ẹ máa gbọ́ lọ́hùn tóbi dáadáa.
Allahu akbar.
Àwọn lanilálẹ́ yìí lálejò, Ọlọ́run ọba wa ṣàánú yín.
Àmín.
Lákùnbá ń gbé sí play mode, gbé sí play mode, òní jẹ́ yẹn ọgbádùn. Ẹ̀yin náà wá kí àlejò wa pé ahlan wa sahlan wa marhaban bikum, ẹ wí bẹ́ẹ̀.
Ahlan wa sahlan wa marhaban bikum.
Àwọn méjì ni wọ́n láfi lo bikum.
Naam.
Ọba ìpẹ́ nìkan ní kọ́ ọ yẹ kí ẹnìkan ṣoṣo kí n gbọ́.
أهلا وسهلا ومرحبا بك.
Ẹ̀yà yìí, ẹ̀yà yìí, arúgbó lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
À ń bá ọ̀rọ̀ wá sí ìgbẹ̀yìn tá nẹ́bì ṣe.
صلى الله عليه وسلم.
Tí gbogbo ẹ̀ kan gógógó ń gbà tá nẹ́bì ń sọ̀rọ̀.
صلى الله عليه وسلم.
Ànábì náà ń dá mi lójú.
صلى الله عليه وسلم.
Wọ́n ní wáàsí náà, wọ́n ló wá dàbí pé wáàsí ìdágbére pé tọ́ èmi ń lọ o. Sẹ́ẹ̀rí pé bí tá a wá bá dé nìyẹn yọ ìlè pé òkàṣà wa náwó.
الله.
Kí ni wàá wíjọ náà? Ọ̀nàwọ́ ni ó bi ànábì léèrè.
صلى الله عليه وسلم.
Bó o ní ìgbà náà ó rí gan? Ìgbà tó sọ fún wa yìí pé àwọn kan wà níjọ́ náà. Yasumuna wayusalluna, wọ́n máa gbààwẹ̀, wọ́n sì máa kírun.
ثم قال عكاشة.
Má tún gbé wa lẹ́yìn mọ́. Yasumuna wayusalluna.
ويقرؤون القرآن.
Alábìnrin bí wàdí àbá dé, àwọn kan bẹ, wọ́n máa kírun, wọ́n máa gbààwẹ̀, wọ́n sì máa kí alukurani.
ولا يجاور خناجرهم.
Àmọ́ gbogbo tí wọ́n ń ké ni kò ní tayọ ọrùn wọn báyìí. Gbogbo tí wọ́n ń ké wọn ò ní tayọ ọrùn wọn báyìí.
أقوالهم أحلى من العسل.
Gbólóhùn wọn bẹ́ẹ̀ ń bá ń gbọ́, bí wọ́n bá ń fọhùn, yóò dùn, yóò joyin lọ.
أي أقوال العلماء.
Ìtumọ̀ tá a wí ni pé gbólóhùn àwọn àfáànjọ́ náà bálíkì àmọ́ bá ti dé.
وأمراؤهم.
Àtàwọn aláṣẹ wa.
وسلطانهم.
Àtàwọn ọba wa.
وملوكهم.
Àtàwọn ọlá wa.
وتجارهم.
Àtàwọn oníṣòwò wa.
وصانعوا.
Àtàwọn oníṣẹ́ ọwọ́.
أحلى من العسل.
Ohun tí gbogbo wọn bá ń fọ̀ yóò dùn, yóò sì joyin lọ. Ẹ̀yin náà ẹ wo àwọn òṣèlú wa ká gbé lọ́dọ̀ àwọn aláṣẹ. A máa ṣe iná táwọn taná yóò ṣe. A gbẹ́ gọ́tà ṣùgbọ́n bíi dẹ́ni ibi tá a wà yìí, a máa fún yín borehole 25. Ẹ̀ ń jẹ mọ́. Tẹ́ bá wọlé, tẹ́ bá hàn náà sí wọn, ẹ̀ torí wọn mọ́. Àmọ́ gbà wọ́n ń sọ, ẹ̀yin náà ń ṣe yáà láàdúgbò lọ́hùn ibà ẹ̀sẹ̀ wá fẹ́ níjọba ní ohun wọn ó dùn, yóò joyin lọ.
وأفعالهم أنتن من رائحة البصل.
Àmọ́ iṣẹ́ ọwọ́ wọn yóò wá rùn, yóò rùn ju àlùbọ́sà yìí lọ.
قلوبهم مسودة بأعمالهم.
Ọkàn wọn ó sì dúdú pẹ̀lú àwọn sẹ́wọ̀n tí wọ́n máa ṣe.
وخبث سرائرهم.
Kọ̀kọ̀ wọn, kọ̀kọ̀ wọn yóò dọ̀tí. Ẹ wo, yóò dọ̀tí tá a fà ń wí ni inú ọ̀rọ̀ ànábì yìí ni pé bẹ́ẹ̀ ni ẹlòmíì fẹ́ ṣe ẹlẹ́ẹ̀kejì nígbà tó ṣe sínítọ̀ alákọ̀ọ́kọ́ tán, ó tún wá fẹ́ lu ẹlẹ́ẹ̀kejì. Odidi ẹ̀jẹ̀ ìyẹn ni wọ́n ẹlòmíì fi wẹ̀. Kọ̀kọ̀ wọn dọ̀tí àbí ọ̀dọ̀tí? Ẹ̀rín ìyẹn ni wọ́n fi ṣàṣìjẹ́ fẹ́ lómi nítorí pé ó fẹ́ ṣe ẹlẹ́ẹ̀kejì. Wọn ò gbà pọ́lọ̀ ń lè ṣe nǹkan mọ́.
فقال عكاشة.
Ukasha tọ́dọ̀rọ̀ lẹ́hùn ọba ọba dà nẹ́bì lóhùn.
ما علامة ذلك يا رسول الله؟
Mọ́mọ́ dààmú ara rẹ̀ púpọ̀.
ما
Ma alamatu dhalika ya Rasulallahi.
ما علامة ذلك يا رسول الله؟
Ìwà nẹ́bì. Kí làpẹẹrẹ eléyìí tó wí ni?
فأجابه النبي.
Anabi wa dá Ukasha lóhùn.
إذا أكرم الشعراء.
Anabi níbẹ̀ bá ti ń pọ́n olórin ilé. Tó ti pé wọ́n wá ń pọ́n olórin ilé àfa. Tolórin dé sóòtẹ́ẹ̀lì. Èmi kí mo wí o, ẹgbẹ́ akọni. Ọ̀rọ̀ anabi ni o. Bọ́bá ti di pé wọ́n bá ti ń pọ́n olórin ilé. Tolórin dé sóòtẹ́ẹ̀lì. Ẹ ti fún olówó ẹ̀ bọ́yọ̀ gba 2 million, 5 million lọ́wọ́ yín.
Kálukú tó wá mú envelope lọ, ee àwa fáǹsì yín ní ti kínní, ẹjọ kẹfìrí epo, ee àwa fáǹsì yín ní kínní, ẹ sì pé àfa àwọn dé wọ́n jókòó sákálá lábẹ́ tẹ́ǹtì tí gbogbo ẹ̀ ń gbóná yìí. Kò sí fáǹsì kan tó wá fowó pàdé àfa pé àwa tá a máa gbọ́ wá sí, àwa fẹ́ràn yín gan, 100,000 kẹfìrí epo, àfọ̀ òní rẹ̀ nìkankan. Bẹ́ẹ̀ bá ti ń pọ́n olórin ilé, ẹ máa wò pé àlìkíyàmá dé.
وأهين العلماء.
Tẹ́ ẹ wá ń yẹ̀yẹ́ àwọn àfa, wọ́n bá ti bẹ́ẹ̀ tí ń yẹ̀yẹ́ àwọn àfa, ẹ̀ ń kó lórí ilé, ẹgbà pẹ́ẹ́lí kìámà dé.
وتشاور النساء.
Táwa ṣe pé ẹ̀rí mọ̀ràn gbà lọ́wọ́ ọkùnrin mọ́, ọwọ́ obìnrin ló kù, obìnrin ló kù tí wọ́n fún yẹn mọ̀ràn. Wọ́n ní ẹ jẹ́ ká bí kọmíṣánná fọ̀ kínní náà. Nígbà tá a wò kọmíṣánná tá a bí obìnrin ni, wájú ẹ̀ lakọ̀rọ̀ lọ. Ìyàwó inú ilé òun ni wọ́n mú mọ̀ràn wá tí gbogbo ìlú lò. Àlìkìyàmọ̀ dé o.
وخلط في الأموال الربا.
Ọba jẹ́ kí gbogbo owó tẹ̀yẹ̀ wá nájọ́ náà, bálìkìyàmọ̀ bá ti dé, wọ́n dà pọ̀ mọ́wó rìbá. Ọwọ́ àrí bẹ́ẹ̀ àbí òrí bẹ́ẹ̀?
ويجعلون الدنيا فوق رؤوسهم.
Wọ́n bá ti di báwọn èèyàn bá ti gbé ayé, wọ́n gbé lórí báyìí, ẹgbà pálíkìyàmọ̀ súnmọ́.
والعلم والقرآن وراء ظهورهم.
Wọ́n wà mánu Kùránì àti mímọ̀ tí wọ́n mọ̀, wọ́n gbé yóò sẹ́gbẹ̀ẹ́ kan pé ó dákun àti ké Kùránì yìí kékékékéké, àní ẹ̀ ń sọ̀rọ̀ bàbá ọlọ́sàn yìí kí wọ́n ní àṣẹ. Lòun náà bá gbé nǹkan ẹ̀ lọ́wọ́ báyìí, yóò sì kí fèrè kan bọ́ ẹ̀kẹ́. Wọ́n lè pa màálù mẹ́fà, wọ́n lè rí mẹ́ta mọ́lẹ̀, ẹ̀ fi bí àrùn sí sàrà, wọ́n sì lè mú 1 billion ẹ̀ kó wa. Wọ́n wà pé ẹ̀ à ń ká kékura ní kékura akékékéké láìjọ yìí, mínísítà lẹ́lẹ́ wá ẹ̀ rí ẹ̀rọ bá ti sọ̀rọ̀ ọ̀rọ̀ Al-Kùránì kan, ọ̀rọ̀ mi ẹ̀dá ẹ̀ fi kankan lo èmi mọ́. Ọlọ́run náà kájò. Bàbá ti di pé yìí wọn máa ń kàn ẹ wá wò láyé ọkàn àbí ọkàn, àlùkìyámà dé.
وقد صار الغش فاكهتهم.
Wọ́n wá sọ èrú bí wọ́n bá ti sọ di èso tí wọ́n ń jẹ. Àbá àlùkìyámà dénú. Ó rí bí àbí ò rí bẹ́ẹ̀? Òṣìṣẹ́ òrówó oṣù gbà, àwọn kan sì ń bẹ lọ́fíìsì aláti wọ́n sì tún gbọ̀ngàn báyà 9 mílíọ̀nù ni. Òṣìṣẹ́ ìsìn gbogbo ẹ̀ wọ́n làágùn, bàtà ti jẹ tán. Nígbà wọ́n rìn gan ìyẹn ṣe bẹ́sẹ̀ ń dùn wọ́n ni wọ́n ń pẹ́ sí òdùn mi, bàtà ló jẹ síbẹ̀. Alikiyama dé.
وغيبة الناس مجالستهم.
Gbogbo ibi tí wọ́n sì máa jòkó jọ náà, kò sí tí wọ́n máa sọ, ọ̀rọ̀ ẹ̀yìn ni wọ́n máa sọ ńbẹ̀. Ó rí bí àbí òrí bẹ́ẹ̀? Ẹ̀yin náà bá jòkó láti ẹ̀ńbílì yẹn máa ń tẹ́ ẹ máa wí. Ẹ̀yin lè máa fà tó ráyè sí, ẹ̀yin lè máa fà tó lówó, wọ́n sì máa bára wọn jà láìsàn bíi ah kò sólówó rẹ̀ nù lọ́rin ní ọ̀wọ̀ èlò wọn ní bíbí ilé wọn náà là ń wò ó, èlò wọn ní. Wọn lówó, ẹnìkan ló lówó. Ẹ̀yin tẹ̀ ń jiyàn ni, ẹ dákun, nínú àwọn ilé yín, èèyàn mélòó ló lówó?
ويرفعون أصوات في المساجد.
Pásítọ̀ alikiyama bá ti dé, ẹ máa fura kílẹ̀ tó máa rí. Àwọn èèyàn máa wá sọ̀rọ̀ tí ò yẹ kí wọ́n sọ mọ́sálásí, mọ́sálásí wọ́n ti sọ.
لحديث
Wọ́n wá gbóhùn òkè kankan kan lérí ọ̀rọ̀ rídìrídì, ọ̀rọ̀ tí ì sọ̀rọ̀ Ọlọ́run.
لحديث الدنيا.
Kọ̀ wá sí tí wọ́n máa sọ̀rọ̀ mọ́sálásí ọ̀hún náà o, ọ̀rọ̀ ayé ni o.
ولا يرحم غنيهم فقيرهم.
Olówó ònú wọn kò ní sànù tálíkà. Alikiyama dénú sẹ́ẹ̀rẹ́ ànúgbà lọ́dọ̀ olówó wọ́n tilẹ̀kùn. Bàbá tí ń sọ géètì ó sì mọ̀ pé aláàjì ẹ má wù á mọ̀ ẹ má bí ẹ ti ń wá, má bí ẹ ti ń wá lójoojúmọ́, ìyàánú yín ṣe mí. Ọ̀gá ń bẹ́ ń lé wọn ọ̀la Àbújá, wọ́n ní aṣọ pàmò sí ń lé. Bọ́ba ti dìgbà náà, alikiyama dénú.
ولا يوكر صغير كبيرهم.
Bẹ́ẹ̀ bá ti ráwọn ọmọ kéékèèké tí wọ́n bọ̀wọ̀ àgbàlagbà máa láyé, ẹgbà pálíkì àmọ́ dẹ́nkùnlé.
Ọmọ èké mi tẹ̀ bá ní ó dúró kò ní dúró, òun náà mọ̀ bọ̀ yóò fẹ́ pàdé yín báyìí. Àbí kẹ́ ẹ̀ tẹ̀ wá gbé ah ebó nípa àgbàlagbà ní bọ̀ alikiyama dé nu.
والزمان يركب في الفروج والسروج.
Ìgbà ọmọ wa gbà wọn nǹkan kan wá bẹ́ẹ̀ bá lélẹ̀ yẹ ọ̀dà ìgbà ẹ̀ tó wá rí ntí ò tún dáa tó ń tó tún wá bàjẹ́ ju ìtẹ́ ní ọ̀dà òun lọ ní ó tún wá ṣẹlẹ̀ ṣé tẹ́lẹ̀ ẹ̀ wàláì wọ́n wá gé, wọ́n gé lápá òkú nìkan ni wọ́n ń bẹ ńlẹ̀ nísìnyí, odidi òkú ni wọ́n ń jí gbé. Níjà àrùn àbíbí ìjẹfà ní rọ̀rì rọ̀rì níta wa ní ibi ilé epo tẹ́tì yà títí mu lọ́kànkan yànnà tẹ̀gbẹ́ ọ̀hún, ilé epo tẹ̀gbẹ́ ọ̀hún níyànà mi, ilé epo tó wà lẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run, ọ̀nà tó lọ lẹ́gbẹ̀ẹ́ èrò pé kí ni là á dé, wọ́n sì gé eré ẹnì kankan lẹ̀, wọ́n gé eré, wọ́n gbé rí lọ, ọwọ́ àkókò dúkú lẹ̀lẹ̀, àwọn ọlọ́pàá lọ́wọ́ gbé gbunduku yòókù. Ẹ dábọ̀ ṣé wọ́n fi jẹ súyà ni kò sí tí wọ́n bẹ́ẹ̀ fi ṣe owó náà wọ́n tún fi wá ọwọ́ adé yẹn mélòó ẹ.
طالب الدنيا بحل ولا تقوم صلوما فإن الله حقا يحاسب.
Ajẹ́tùmọ̀ bí. Wàláyì kálukú ó sírò bó ti ṣe ní nǹkan wájú Ọlọ́run, ẹlòmíì yóò sírò sírò, òun náà sì bu ẹkún gbà pé iye yóò wọ́n ṣàgbákò báyìí.
فطاعة
Nígbà yẹn bá sírò sírò tó tún wá ní. Mo ní ìsinmi díẹ̀ ní Ọlọ́run bẹ́ẹ̀ bá gbà mí láyé, bẹ́ẹ̀ bá tó dé Banana Island náà, ilé mi fẹ́ẹ̀ tó mẹ́sàn-án bíi yìí náà. Owó wo ló fi kọ́ o tún kókó tó ṣèṣì róńgbò ló ti rówó.
فطاعة رب العالمين.
Ó ṣeun ọkọ ju ní tí mo kọ́ yìí lọ, ẹjọ́ mi ọ̀pọ̀ Ọlọ́run nígbà tí ń jáná sí òun mo rówó lẹ̀ níwájú àfa mi, ẹ bá ti ná mi lówó ìní ń séèfù tí mi ra lẹ̀, òun náà ní ń séèfù tí mi ra búlọ́ọ̀kù, n ò ní wàhálà wájú Ọlọ́run rárá.
فطاعة رب العالمين.
Ọmọ jára bí ṣe ẹnìkan ò lè wá sọ fẹ́ òkú kan ò ní wá bá mi wájú Ọlọ́run pé Buhari eré mi da o. Ah ah.
فطاعة رب العالمين فريضة.
Ìsìráyè àjòkó sọ̀rọ̀ ẹnìkan lẹ́yìn, èmi gẹ́ni tó ń sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn ni mí, kò sí tọ́kàn mi.
ولا تكفرا بالله فشكر واجب فكن طالب الدنيا.
Ajé ojúmọ́ bí àlejò ń bẹ lọ́dọ̀ wa lálẹ́ ìjà.
بحل ولا تقام.
Fi gbogbo ẹ̀ pamọ́ di ẹyẹ ń kọrin.
صلوما فإن الله حقا يحاسب.
Ẹlẹ́bẹ̀ẹ́ ilé wí bẹ́ẹ̀.
صلوما فإن الله حقا يحاسب.
Pàwọlẹ́kùn ọlọ́wọ́ sọ dẹ̀.
آمين.
Ọmọlúwàbí èèyàn ni bí ọjọ́ wọlé àwọn tó bí ọ. Òjìbára ìtẹ́ ń pa ọ láyà báyìí, ọlọ́wọ́ sì sọ di pẹ̀tẹ́lẹ̀.
آمين.
Ọlẹ́ni tó ṣoore fún tó wò, ọlẹ́ni tó ṣoore fún tí ó wò, fọkànbalẹ̀ ẹ̀rọ ẹ̀ sáà méjì mọ́.
آمين.
Jókòó rẹ̀ dáadáa.
وتأكل قدات ريشا.
Báríkì àmọ́ bá dé jẹ́ tó máa rí àwọn adájọ́ ọ̀nùgbà náà. Rìbá ní ọba ayé wọn jẹ́. Ó rí bí àbí ó rí bẹ́ẹ̀ nísìnyí. Èèyàn kó tírílíọ̀nù okò mi lówó Nàìjíríà, kí ló yẹ jàmọ́? Wọ́n yẹ kó sọ pé ibi tẹ́ fi sínú ẹ̀wọ̀n kọjá ibi tí ó rùkú báyìí tí èkú kẹ́yìn ni ọmọ dìde mọ́, kọ́mọ gbádùn owó wa náà tó kó kó sì kọ́ sáyìn kí wọ́n gba owó òun lọ́wọ́ ẹ̀. Nàìjíríà kọ́ àwọn adájọ́ ń bá wọn wá báyẹn lé wọn ní ẹgbàá nínú owó tí mo jí kó 1 billion ni ẹ wá ní ó dájọ́ orí. Wọ́n wá fún ẹlẹ́wọ̀n ọdún 8 péré, ìwọ̀n arẹ́rìn wọnú ẹ̀wọ̀n lọ, wọ́n á ju wọ́n báyìí. Ẹ mọ̀ pé ń bú ẹ̀yin aláṣẹ Nàìjíríà nù pé ẹ pẹ́ ya wèrè ebólè náà gbogbo àwọn ọdún 8 fẹ́ẹ́ pé. Ẹ̀rí ẹ̀yin náà dákẹ́jẹ́, èèyàn kó adúgbò owó bitibiti mi báwọn, wọ́n ní wá sírò owó kò rí sírò, ẹ wá ní ọ̀lọ́lọ́dún 8 péré. Bàbá wa dé nísìnyí yóò tó wá máa lọ dé fìlà tèmi yìí, yóò wá sagbádá báyìí ní sáfù wájú jọ yìí di ẹlẹ́wọ̀n tó sáfù wájú wá sagbádá báyìí.
Báyé bá ti dàrú débi yìí hùn, ẹgbà pálí kìámọ̀ ti dẹ́kun ni.
ويشهد أهل العدول بالزور.
Kọ̀ wá ní sin kankan láyé mọ́ àfẹ́rí èké, ẹ̀rí èké, ẹ̀rí èké nso.
ويخفى في الحق.
Àwọn tó sì mọ òdodo, wọ́n sì máa dọwọ́ bò, wọn ò ní sọ òdodo mọ́.
ويظهر في الباطل.
Ìbàjẹ́ wa di tó níyì.
ويسلم الأحرار عبيدهم.
Ẹni ọ̀lẹ́rú yóò sì máa ṣàbòsí fẹ́rú.
وتأكل الأم في كسب فرج بنتها.
Ìyá máa wá jẹ nínú owó abẹ́tọ́mọ bá tà. Ọmọ jáde lọ, wọ́n rún ní wọ́n rún lọ́hùn, kọmíṣánná kìíní rún, mínísítà kìíní rún, ọlọ́sẹ̀ mẹ́ta lọ́dọ̀ mínísítà kìíní, ó tún lọ Àbújá ní Òtákò, ó kò ní Òtákò, ó bọ́ sí Wùsí, ó kò ní Wùsí, ó bọ́ ní Àbàjì, ó kò lábàjì, gbogbo ẹ̀ lọ́lọ́ tán, wọ́n wá rún ọ́ darí dé. Ìyá wa náwó lọ, owó abẹ́ ọmọ, wọ́n bá ti di pé bẹ́ẹ̀ ń rí bẹ́ẹ̀ láyé lónìí, alikiyama dé nu.
والمؤمن بيته سليل.
Ilé àwọn múmìnì nígbà náà yóò máa dahoro, ikú wú lẹ́gbẹ̀ẹ́ kan, ọmọ rẹ̀ ń tí ọba wọn kọ́, wọn ò sì lówó tí wọ́n fi kọ́, wọn ò sì lọ́mọ tó ní lárí tó pé ẹ wá bì kan gbéná, wọ́n fẹ́ da gbogbo ẹ̀wú kọ́, wọn ò ní ilé wọn máa wá ya lẹ́gbẹ̀ẹ́ kan, gbogbo wọn máa wó lulẹ̀.
والفاجر عزيز الزمان.
Àwọn wèrè inú gbà, àwọn gbòókì, àwọn jàǹdùkú, àwọn ni wọ́n máa wá níyì. Ó rí bí àbí òrí bẹ́ẹ̀ láyé, ẹ mọ̀ kwari kìí ti dé, gbogbo àwọn tó lè pààyàn nísìnyí, àwọn ni wọ́n níyì. Wọ́n á ní máa chairman ẹ bá ń bọ̀ ilẹ̀ arọ́, wọn arọ́ yẹn dàsẹ́gbẹ́ kan torí pé jàǹdùkú ń bọ̀, alikiyama dé.
ويكون في الأمير كالأسد.
Gbígbà náà bá dé, àwọn kíni rí?
أمير كالأسد.
Àwọn ọba àbí àwọn ọba wọn wá dàbí kìnìún.
والقاضي كالذئب.
Àwọn adájọ́ àwọn àdàbí ìkòkò hyena.
والتجار كالثعلب.
Àwọn oníṣòwò àwọn wà dàbí kánnakánná.
والفاسق كالكلب.
Àwọn kòkí àwọn àdàbí ajá.
والمؤمن كالشاة.
Wàlímùmínú kàṣáàtìn. Àwọn múmi ń bọ̀, àwọn múmìnì àwọn wà dàbí ewúrẹ́. Àwọn dàbí ewúrẹ́.
ثم بكى رسول الله.
Sẹ́ẹ̀rí pé Ukasha ní béèrè ọ̀rọ̀? Thumma baka Rasulullah. Ńgbà tá anabi sọ̀rọ̀ débẹ̀ ni anabi wa sunkún, omi tó bọ́ lójú ẹ̀.
فقال النبي.
Anabi wa dáhùn.
يا لها من شاة.
Anabi ní a máa ṣe ewúrẹ́.
بين أسد.
Máa kéwú kọ́ máa dé kọ́ máa ní pọ́ìntì.
يا لها من شاة بين أسد.
Anabi lọ́mọ ṣe ewúrẹ́. Ah, ọmọ ṣe ewúrẹ́ ayé la anabi wíwo ọmọ ṣe yálà sáàtì la anabi wí bẹ́ẹ̀ ọmọ ṣe àwọn tálíkà, ọmọ ṣe àwọn tálíkà lọ́wọ́ àwọn tá a kó wọn lé lọ́wọ́ yìí. Anabi lọ́mọ ṣe ewúrẹ́ láàrin àwọn kìnìún, bó ni yóò ṣe?
Wàdí.
Wọ́n bá dà wá sí lálọ́. Ẹ bá tún ní ẹ má jáde lọ́la nísìnyí, kò sẹ́ni tí ó jáde. Ẹ wo etí gáàsì dà, ẹ̀yin aláṣẹ Nàìjíríà. Ẹ wo etí karosíìnì dà, ẹ̀yin aláṣẹ Nàìjíríà. Ẹ wo ẹ àti màá bẹ́ẹ̀ ti ń lọ bí pẹtrol nísìnyí o. Ẹ wá wòye gbogbo nǹkan, wọ́n tún wá ń sọ fún wa pé dọ́là ó tún wọ́n sí. Ẹ sì kọ ẹ sí bọ́dà.
Bọ́dà tọ̀dọ̀ wa òun lẹ́tì ẹ̀ ti tọ̀dọ̀ yín. Ṣèjọba ni sálàsẹ̀ ni alikiyama di.
يا لها من شأة بين الذهب.
Ọmọ ṣe ewúrẹ́ láàrin àwọn kòkò, bó ni ó ṣe àwa lè ewúrẹ́, àwọn ìjọba lè kòkò.
يا لها من شأة بين ثعلب.
Ọmọ ṣe ewúrẹ́. Àwọn kanakana ní ilẹ̀ bámu yìí, ẹ̀yìn ẹlẹ́yin ni wọ́n, òun ni wọ́n, òun ni wọ́n, òun ni wọ́n jókòó lé, ni wọ́n sàbálé gbogbo owó èmi àti yín, gbogbo owó ayé, àwọn kan sì jókòó lé, wọ́n sì ń yọ̀bẹ tí wọ́n sì ń pín fún ara wọn. Òpin ẹni ọba Nàìjíríà jẹ́ débi ó dé yìí, bàbá ẹlẹ́rìn ni. Gbogbo tí wọ́n kó nísìn, àwọn náà fàlàáfíà náà wọ́n ti jókòó nísìn ni. Wọ́n ń gbé wọn bí wèèyàn ń gbé sí ànísìn ládùúgbò owó tẹ́ kó yìí.
لا يدوم نعيمها ومشيبها أما قليلا يغاب.
Tabban lidarin.
تبا لدار لا يدوم نعيمها.
Àfa lọ́mọ ṣe o, ọmọ ṣe o.
تبا لدار.
Gbogbo wàdùwàdù rẹ gbogbo. La yadumu na'imuha, bọ́ kẹgbẹ̀rún lé yàrá kan péré náà ló sùn bẹ̀.
لا.
Bákan òun náà.
تبا لدار.
Tabban lidarin, tabban lidarin.
تبا لدار.
La yadumu na'imuha.
لا يدوم نعيمها ومشيبها أما قليل يخاب.
Gbogbo ta kọ́nà wa padà dahoro ni.
تبا لطالب دنيا لا بقاء لها.
Ọmọ ṣe wọ́tọ́ ọmọ ilé ayé, ó ń lé ayé, ó ń lé, ó ń lé, ó ń lé, kọ̀ wá sí kébò tí lé tóun náà, ọ wá sẹ́kù, ọ tán náà ni.
تبا لطالب دنيا لا يدوم نعيمها.
Bó ti wù kó lé ayé tó, ayé ò lè jẹ́ tiẹ̀ nìkan. Ọlọ́run nìkan ní máa lo, Ọlọ́run nìkan ló ní everlasting lọ́wọ́. Bá anabi ti tó, anabi ò lo everlasting.
Sallallahu alayhi wa sallam.
Ó kú náà ni. Àmọ́ dáadáa tó ṣe, ìfẹ́ tó ní sọ́lọ́run, tọ́lọ́run náà nífẹ̀ẹ́, àti pé kò tayọ àlà Ọlọ́run. Ẹ̀ wọ́n bá tí wọ́n sàn anabi lónìí. Anabi kú, kò sì tán láyé, kò sì lè tán. Bẹ́ẹ̀ mi rẹ bá ti kú abùsẹ́nu, bẹ́ẹ̀ yẹn kú nísìn, dídárò náà lẹ́ẹ̀ dárò lọ́wọ́ sábà ní mọ́lọ́wọ́ àsìjọ jimá jimá náà pẹ́. Ẹ wo, ẹ wo màmá kẹrin kan ní ẹbí sí o. Bóòlù oúnjẹ yìí ní o sì lọ lẹ́nu olúwẹ̀ ní olùsí, wọ́n sì gbé dé ọ̀la ọbẹ̀, ó sì jẹun tán.
تبا لطالب دنيا لا بقاء لها.
Ó sì ń da kéwú ọkọ́kọ́ kékan òní tábà lìtọ́líbì dúníyà láyà dúnmù nà yí mù ha.
تبا لدار لا يدوم نعيمها.
Lìdárí lónìí láyà dúnmù nà yí mù wa ẹ̀ tábà lìtọ́líbì dúníyà kí wàá ní tiẹ̀ kí ló ń.
لا بقاء لها وإنما هي في تزريفها حلم.
Ayé mọ̀ bá tiwọn lọ, ìwọ nìkan bẹ́ẹ̀ nínú kòtò tá a jù ọ sí. Àwọn ọmọ rẹ ọ̀dọ́ ọmọ ọlọ́mọ bọ́lá ń bá ní ọláwọn ẹbí rí wọn á pín wọn háwọ́ ẹ fúnrájí méjì kó tó máa lọ jọ́sì kókó wọn dání, ọmọ rẹ ń lọ́nu. Wọn ní Rasida àti Sẹ̀rífà, ẹ kó wọn sọ́dọ̀ ẹ̀gbọ́n ìyá wọn. Ẹ̀gbọ́n ìyá òun náà bímọ tiẹ̀ mẹ́fà tiẹ̀, wọn wá kó méjì tiẹ̀, wọn lọ fi kún. Ṣé kò ní sáré tiẹ̀ tiẹ̀ tó sí láyé mọ́ ní ọmọ sáré ẹ̀ òfìfo láyé, ẹ̀yìn tẹ̀ ń wà ní sọ́ọ̀tì.
Àfọ ọlọ́jẹ.
يا لا من شأة بين كلب.
Ànábì lọ́mọ ṣe o, omi ń bọ́ lójú ànábì ní bá ẹni sallallahu alaihi wasallam, omi ń bọ́ lójú ẹ̀, ọlọ́mọ ṣe o, ewúrẹ́ o láàrin àwọn kíni?
بين كلب.
Láàrin àwọn ajá. Àwọn ajá làwọn tí ń dàrẹ́ tiwa yìí, àwọn ajá làwọn tí ń sòfin lé alẹ́ rí yìí. Wọ́n gbó mọ́ra wọn bíi tòótọ́ lérí owó tán fẹ́ pín ni wọ́n ń gbó mọ́ra wọn. Kì í ṣe nítorí tàwa tálíkà, nítorí tiwa kọ́.
أجاء آخر الدنيا.
Alábìnrin, ẹ̀yin tẹ́ wá gbọ́, ẹ̀yin tí ń bá sọ̀rọ̀, àjá àkìrò dúnìyà, ṣé ìgbẹ̀yìn ayé wá dé àbí àmúlá àbí kò dé?
وقال بعض الحكماء.
Apá kan nínú àwọn ọ̀jọ̀gbọ́n wọn wá sọ báyìí.
الدنيا جيفة.
Wọ́n ní ayé tá a wà nínú ẹ̀, tá à ń gbé kẹ̀lẹ̀kẹ̀lẹ̀, tá à ń gbé gẹ́gẹ́gẹ́ yìí, jíìfà, ó dà gẹ́gẹ́ bí ẹran òkú ńbete.
فمن أراد منها شيئا.
Ẹni tí bá ń fẹ́ kẹ̀kẹ́ nínú ẹ̀.
فليحذر من معاشرة كلامها.
Kó ṣọ́ra o, kó ṣọ́ra pẹ̀lú bóun ni ó ti máa sẹ̀mí láàrin gbogbo àwọn aláburú tó ń bẹ nínú ẹ̀.
وقال ابن عباس.
Ibnu Abbas, ọlọ́mùbọ̀ alálùbáríkà rẹ̀, òun náà wá wí báyìí.
إن الله تعالى.
Ibnu Abbas ní ẹ̀rọ ọlọ́wọ́ ọba mi, ọlọ́wọ́ ọba mi tọ́lá rẹ̀ ga ni.
جعل الدنيا ثلاثة أجزاء.
Ọlọ́run ṣe ayé, ó ṣe ní ìpín mẹ́ta.
جزء للمؤمن.
Ìpín kan fáwọn múmìnì.
وجزء للمنافق.
Ìpín kan tí ń jẹ́ lẹ́ẹ̀kejì fáwọn mùnáfíkì.
وجزء للكافر.
Ìpín kẹta ọwọ́ àti fáwọn kèfèrí.
فالمؤمن يتزود.
Ẹ̀rí ìpín tí múmìnì yatazawwad, òun máa fi pèsè ní pé ẹ jẹ́ pèsè tí ń dọ̀ dé bá lọ́dọ̀ Ọlọ́run, yóò kírun, yóò gbààwẹ̀, yóò hùwà rẹ̀, yóò tọ́jú yẹ, yóò tọ́jú bàbá ẹ̀ bó ti ṣe lágbára mọ́.
والمنافق يتزين.
Àmọ́ mùnáfìkì, ìpín tiẹ̀ kí ni ó fi ṣe? Ọ̀ṣọ́ ni ó máa fi ṣe ọ̀ṣọ́.
والكافر يتمتع.
Àmọ́ kèfèrí, kí ni ó fi tiẹ̀ ṣe? Yàtàmátà yàtàmátà, àwọn máa fi gbádùn ni.
أجاء آخر الدنيا.
Ẹ̀dọ́gbọ̀n ìgbẹ̀yìn ayé dé àbí òde?
أجاء آخر الدنيا.
Báwọn àná ìwà àti ilé làwọn ọmọbìnrin tá a fẹ́ fẹ́ la lóde òní, ìgbẹ̀yìn ayé dé, àyà wọ́tàmẹ́lọ̀ ìlà ń wò, á sì ń wo ẹ̀yìn, yọ wá so èso rẹ̀, kò so èso rẹ̀, àsáré yìí ó mọ.
أجاء آخر الدنيا.
Ẹ̀yin jẹ̀mọ́, bẹ́ẹ̀ yẹn bá níyà, àrí ìyá rẹ̀ ní ọmọ sanjọ́, yọ tọ́jú ìyá rẹ̀ bó ti ṣe lágbára ma. Bẹ́ẹ̀ mi ti jókòó yìí, èmi àfọ̀sọ ìyá mi, ǹjẹ́ ìyàwó mi ọ̀fọ̀ ń bẹ láyé kéèkù, ẹ̀ sì ní fọṣọ ìyá mi nígbà tẹ́ ẹ máa lọ́ máa ń lọ́wọ́. Mo ti sẹ́ẹ̀tì àlámù kalẹ̀, aago 3 òru mo ti jí, mo ti fọṣọ ìyá mi pápátá, mo ti gbanu ilé ìyá mi. Ìní jí wọn, ń sọ̀rọ̀ àmọ́ palẹ̀ máa gbá, ń máa palẹ̀ máa wo, ń sì gbá gbogbo ẹ̀. Bílẹ̀ bá wa mọ́tà lọ kásùbà bá jẹ́ bàbá kásùbà àti kálukú wọlé bá jẹ́ wà ní. Nígbò lẹ́ẹ̀ máa fọṣọ yìí náà? Mo ní à ẹ máa ṣe. Mo sì ní ẹ máa kó kalẹ̀ kí n máa fọ. Mo ní "Mm-mm. Aṣọ tèmi ni kí wọ́n fọ, èmi mo nìyá mi, èmi ni ọjọ́ fọṣọ ẹ̀. Mo fẹ́ bí ọ léèrè bí ọ fọṣọ ìyá rẹ.
Ajá.
Bọ̀ ngbà wọn náà fọṣọ ìyá rẹ, wọn fẹ́ bá sọ̀rọ̀ ọfọṣọ ìyá rẹ ni. Sọ fọṣọ ìyá rẹ kátó wá gbà wọn aṣọ àwọn aláàjì, sọ fọṣọ aláàjì bí aláàjì gbogbo aṣọ ń lọ bí kankan lónìí, gbogbo aṣọ pátá ẹ kó wa.
Kọ́ wa fọ́ bí gbogbo ẹ̀ bá gbé, kọ́ wa wọ singlet, kọ́ bọ́ níkà ọmọ wa lọ. Alájí, eléyìí mo fẹ́ kẹ́ wọ̀ lójú mọ́, mo fẹ́ràn eléyìí, eléyìí kẹ́ wọ̀ lójú, èmi mo fẹ́ràn rẹ̀ lára yín. Kọ́ bá bàbá rẹ̀ Ghana sọ̀rọ̀ ayé bá bàbá rẹ̀ sọ̀rọ̀.
أدام الله
Kéèyàn ó wá gbọ́ wá sí.
سلام عليك.
La ilaha illa.
يا olóòtú Yusufa.
Olóòtú nù.
هدام الله دولة قدوره.
Ọmọ èké ni Ọlọ́run ní.
هدام الله دولة قدره.
Ìjẹta yìí sì Mo ní láti
وأنك سيف الله في الأرض قاطعا مناهي على في
ẹnìkan sì Láti Ìbàdàn làbá yìí wà, àwọn tó tẹ̀lé olóòtú wa láti Ìbàdàn.
سلام عليك.
Ẹnìkan sì bẹ̀lẹ́ kúlẹ̀ mi bẹ́ẹ̀, owó sì pé àtàmọ̀ rí tán máa rọ́ wá dé bá ti wà lìjẹ́ náà nù, ọmọ wa wò wá pé à ń rọ́ lọ.
سلام عليك عبد اللطيف الفلكي.
Alfalaki nù, alfalaki.
أدام الله دولة قدره.
Gbogbo tí máa ká kó Ọlọ́run o, gbogbo ẹni ọba kéwú láyé tí ọba ti lẹ́kọ̀ọ́ kò ké nǹkan kan, kéwú sètáni lókè. Gbogbo àwọn ọmọ tẹ́ bá mú lọ lékè, ẹ sá mọ lékè tẹ́ bá má wọn ọmọ lọ. Eréṣiríṣi lékè ó níbẹ̀ níṣẹ́ o. Àwọn lékè kan bẹ, wọ́n ń kọ́ wọn ní jálàbí làwọn ń kọ́ wọn. Ẹ̀gẹ́rì ẹjọ́ pọ̀ mọ́ fún eré ìjímèrè àti eré alábàáhùn. Ẹ dákun, bẹ́ẹ̀ yẹn bá wá jẹ́rí ìjímèrè, ṣé ẹ mọ̀ ìjímèrè? Èèyàn ti jẹ́rí èèyàn, kò sí ní tẹ́ yàtọ̀ sọ́mọ nàbí àdámà. Kí là wá ń wá kí ọwọ́ ọ̀tún olè, ẹsẹ̀ òsì àfín, ìgbẹ̀yìn àbùké, kéèyàn ó sì kó wọn níjọ kó sì máa jó. Àwọn ará àdúgbò wa ń pè, àwọn báwọn bá wọn ń pè ó, Ọlọ́run ẹ ti wíńdò wàláyé, Ọlọ́run mọ́sàdúgbò ọjàlé àfa ìkókò ládùúgbò wa ní ìjókòó ràn yìí nítorí kíni. Anábìrin ya Abdallah bunu Kaisin, ẹ máa gbọ́, ya Abdallah bunu Kaisin, àfàyàyà tú ọ̀rọ̀ wọn.
Ànábì ní mo pè wá Abdullahi ọmọ Kais.
Kul.
Máa sọ báyìí pé.
La hawla wala quwwata illa billahi.
Máa sọ pé kò sí agbára kan, kò sí ète kan, kò sí ọgbọ́n kan àyàfi pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run.
Fa innaha kansum min kunuzil janna.
Ìwọ Abdullahi lọ́mọ pé láúlà yìí pẹpẹ ọ̀rọ̀ kan ni nínú àwọn pẹpẹ ọ̀rọ̀ tó wà lálìjánnà o.
Tọ ẹ dákun, sáà nàbí wa ni lọ́ọ́ wá ojú ọ̀tún olè, lọ́ọ́ gba ọ̀pá afọ́jú, lọ́ọ́ rẹ́ ètè wèrè. Sáà nàbí sọ bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Wàláhì, gbogbo àwọn jálàbí tá a bá láyé 30 ọdún sẹ́yìn, ẹnìkan sọ pé jálàbí ọ̀dà ńgbà àwọn òjò yàn. Ọlọ́run ní igi oko ni, ewé oko ni, egbòogi ni mo fún yín ni kọ́mọ jàǹfààní fún yín. Gbogbo kókó tí ń bẹ lẹ́kùn lẹ́yìn tẹ̀ ẹ̀rù dànù ni, àmọ́ ògùn ẹ̀, àmọ́ ń tá a lè fi lò ní ògùn ni wọ́n, àmọ́ lílo rẹ̀. Kápsù mi bẹ́ẹ̀ bá tú sẹ́nu báyìí, tílẹ̀ Ọlọ́run ó fi sùn, yóò kú koro rẹ̀, ó sì wà lórí àwọn yín. Egbòogi ni wọ́n lò ó. Àwọn drug míì tẹ́ bá dà sẹ́nu báyìí, tẹ́ bá tètè bomi tọ́, ẹnu díẹ̀ tó bá ka àwọn yín yóò sì korò bí wọ́. Egbòogi ni. Ẹ wá wo bí abáyédé lónìí. Njọ wọn àná táwa ń bẹ kéèké, tá a bá bá àwọn bàbá wa wọ tá ń lẹ́sẹ̀ tá a lè kó lọ́bì kan òkú, bóyá ọmọ dírẹ́fà tó ọmọ kọ̀ǹdọ́ tó jábọ́ lérí ọkọ̀ àwọn mọ́là, ó lè wà ń bẹ̀ fún ọ̀sẹ̀ kan tí wọ́n bá wá gbé gbogbo bọ́dì rẹ̀ ó sì pé. Ẹ̀ ń jẹ̀ mọ́ lónìí, téèyàn bá tẹ́ ẹ bá rí òkú nísìn, ńgbà tí ó bá fi tó nǹkan bíi ṣé ọjà bọ́ láàárọ̀, ńgbà tí ó bá jalè wọ́n ti gé tán, ẹ lè má kọ́kọ́ rí rí mọ́ láì sòkú ẹran. Ńgbọ̀ bá ya ẹ̀ ní rápá mọ́, ńgbọ̀ bá ya ẹ̀ ní rojú ara mọ́, ńgbọ̀ bá ya wọ́n yọ. Ah, la ilaha illa, kí lẹ́ fi wọ̀nyí ṣe? Ńjọ́ ẹ̀ tí wọ́n ń jí odidi òkú gbé yìí, ńjọ́ ẹ̀ tí ń jó odidi òkú yìí, ńjọ́ ẹ̀ tí ń wẹ̀ nínú aláboyún yìí, ńjọ́ ẹ̀ tí ń lo tí ń bẹ nínú aláboyún yìí, Tẹ gbé jálàbí òfò wọ ayé wáyé. Àwárẹ̀ ni olówó tó dàbí àwọn Dangote, ààrẹ ni olówó tó dàbí àwọn Bukola Saraki, ààrí o. Gbogbo yẹn lẹ́sìn dígbé tán yìí. Ẹ dá gbogbo ẹ̀yin ọmọ wa, bẹ́ẹ̀ bá lọ, bẹ́ẹ̀ bá ti ń lọ, wọ́n rán yín sẹ́ni. Bẹ́ẹ̀ bá ti rẹ́nìkan ti ń tẹ̀lé yín, ẹ múra ẹ̀rìn lẹ̀ ní. Bẹ́ẹ̀ bá rí pé ẹ̀ lè rìn lẹ̀, ẹ họ. Gbogbo nǹkan ní bẹ láyé lónìí. Ẹ ráwọn ọmọ yàrá kan tẹ́ mọ káwọn ń jọ́ gìlásù bá ẹlòmíì ò jí láago 4, wọn ò ti ṣe bẹ́ẹ̀ mọ́. Tẹ́ẹ̀ tẹ́ẹ̀ tá a bá lè kó jọ wà wá táwa máa ń rìn lórí ẹ bá múra pé ọ̀yà ya aago kan lágbèrè o, torí ká ba lè dé kó ká lè sùn díẹ̀ ká tó máa lọ wá sí. Ẹ bá wọn rẹ́rẹ́rẹ́ lẹ́sìpírẹ́sì ní gbọ́mbẹ̀ wọn ò ṣe bẹ́ẹ̀ mọ́. Níjọ́ tá a lọ Kánò, ààrẹ nìkan kọ́ sáré ńgbàtà sálámà ṣùgbọ́n àlákónú ọkọ̀ là ń lọ, ẹnìkan sáré lẹ́sìpírẹ́sì, wọ́n kàn rọra páàkì ọkọ̀ tí ní ọ̀dàbọ̀nù èékánná rẹ̀ ẹ̀ ní rí mọ́. Àwọn kan náà ní ìrora ẹran yìí lọ́wọ́ wọn. Àwọn kan ní ọ̀rá erí, àwọn kan ní ọ̀rá apá, àwọn kan ní ọ̀rá ẹsẹ̀, àwọn kan ní ọ̀rá ìfun. La ilaha illallah. Àwọn kan ní ọ̀rá heart, ọkàn. Wọn wà ní pè ní ọkàn wọn o, tomato. Ẹjọ tomato ẹni mo nídìí èèyàn èèyàn bó láṣẹ wájú Ọlọ́run. Ẹ̀yin lẹ́yìn wá ń jẹ́ wọn ó bú àwọn oníjàlábí. Wọn bẹ láyé bá a ti sọ yìí, wọn ò tẹ káàdì, wọn ò pe ẹnìkan, wọn ò hànà sí ara wọn lórí rédíò. Àwọn kan sì ń lọ ọ̀dọ̀ wọn, àdúrà wọn sì ń gbà. Ẹ̀yin wá dé, ẹ̀dá gbogbo ẹ̀ lẹ̀. Wọ́n ní àfa àfa àjíbọ̀ lọ́run lọ́wọ́ ẹ̀, wọ́n àtẹ káàdì yọ máa di kálukú mọ́lẹ̀ nulẹ̀ lọ́rọ̀ yìí. Màálù márùn, Kùránì 860. Ẹ pa akọ Ọlọ́run dání àbẹ́ sọ súná mi 860 Kùránì. Wọ́n tún wá láwọn ò ní rà nísàlẹ̀ ọjà rárá o, ti Saudi láti máa lọ rà. Àwa la sì mọ irú èyí tá a fẹ́ bá yín rà. Ah, la ilaha illallah. Ẹ̀yin jẹ̀mọ́, báyìí ti ń lọ ni. Ẹ̀yin tẹ̀ bá ti wá máa yìn wọ́n, ẹ̀yin ni wọ́n máa bú. Irú wa yìí ní sìn wọ́n ń bú wa ni èyí ó láti kémi. Ẹni ọba tó bẹ̀ kọ́ pàdé mi lójú ọ̀nà gbogbo ẹ̀ sọ̀kalẹ̀. Ọmọ pé mo mọ ẹ̀sẹ̀ gbá. Kùránì ó sì sọ pé má gba ẹ̀sẹ̀. Eré kíní wọn náà wọ́n ti máa sọ tí wọ́n bá sọ. Ẹ̀wọ̀n kékeré ní Facebook ni òun gba wèrè, ọgbà ẹ̀sìn wí, ọgbà ẹni rí ẹ̀ gbé. Bí wọn náà bá dé lé ní ìsàmà ara gbé tó gbé tìgìrì báyìí tó ní salamu alaykum wa rahmatulah, gbogbo ayé ọmọ wòwò náà nísìnyí. Ọ̀gbọ́n náà wà ní èsì ọ̀rọ̀ agbọ́tà àbá kan ń sọ̀rọ̀ nípa jálàbí. Bẹ́ẹ̀ ni bàbá rẹ̀ bàbá dàrú, ṣé kí wọ́n máa jó eré èèyàn lọ́dà jálàbí wò ló ti rí? Bọ́mọ tiẹ̀ náà bá bọ́ sọ́wọ́ wọn, ọlọ́mọ́tàjẹ́ wọ́n fi gúnṣẹ́ àwọ̀ bí ó ti rí lára ẹ̀. Irú ewé wo lànàbì ikú ẹ̀ sọ́ká gbọ́ngbẹ̀gbẹ̀ fi jọ ànàbì kan? Níbo wọ́n ti ránṣẹ́ dúdú wá bá ànàbì tó wá gùn pọ̀ mọ́ nǹkan ẹ̀ sọ́ká gbọ́.
Sallallahu alaihi wasallam.
Ẹ sì wá fẹ́ sọ ayé di nǹkan míì. Àfa àti bá wá ń wí báwọn ní òjé mi ọlọ́rẹ̀ ní ọ̀rẹ́ kankan bí lọ́rin ti tó yìí, Buhari Musa ọlọ́rẹ̀ ẹ lè máa wá mi kí n má sì ń lé kẹgbẹ́ bàná ń bẹ lọ́dọ̀ àfa àgẹ́ni èmi kọ́. Èmi èsì báyẹn sí.
Idha ma talabta.
Ń bọ̀ wọn lẹ́nìkan tí wọ́n pè ń gbà náà yẹn ń jẹ èmi báyẹn sí o pé wà àti Buhari wọ́n sábà èmi ọmọ Musa kọ́ ayé ti di rédèrèdè kọjá ńlọrẹ́ kankan. Ńgbà ń jẹ́ mi ò ní mọ̀ tí wọ́n lọ kẹ́tì ẹ̀fẹ̀ àyàká bẹ̀ kọ́ rẹ̀ mi ni táyà lálùfọ́ fọ́ páàkì tí wọ́n mọ̀ wọlé bọ̀ pé ah wọ́n kọ̀ọ̀kọ́ yanu báyìí. Àwọn ọlọ́pàá wọn ò tí wọn ọ̀nà wọn máa jẹ́ bí bàbá wa ní officer, I just enter now, even I never step here before. Ah, Alhaji, that one no concern us o, we are going to. Ọlọ́mọdé òsì àgbákò nílọrin yìí dábàá kọ́kọ́ láńkọ́ọ̀bù lọ́wọ́ ìgbà ìwọ́n ni ẹlò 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 yìí ta ń sọ fún pé o lè ní Buhari.
Allah. إذا ما طلبت أخا مخلصا فهيهات منه الذي تطلب فما في الزمان كما تطلب فقم بانفرادك ذا غبطة.
Dúró náà.
أكرمكم الله.
Wọ́n ní ọ̀fà àwọn lákàntì nọ́mbà rẹ̀ olówó àdúrà tó ṣe fún òun ṣe 10,000, èyí tèmi náà ṣe wọ́n sọ tèmi náà.
Tèmi ní ẹ máa gbé kí wọ́n sọ tèmi náà. Ẹ jẹ́ àdá ní ẹ gbogbo wa.
Allah.
Afa Yusuf Olótù àti Alifalaki, ọlọmọsà sí ẹsẹ̀ wọn lẹ́sẹ̀ alibarika fún gbogbo wa.
Amina.
Ah, pé afa Alifalaki yé sọ̀rọ̀, ta ló sọ bẹ́ẹ̀? Kàákí ń gbọ́. Afa, ah, okay, that wear pink.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Ayakum. Gbogbo ẹni bá mọ̀ pé Ọlọ́run bẹ lára tòun ní jókòó tó ń wá kó bá ń pariwo sallallahu alayhi wa sallam. Gbogbo ẹni bá mọ̀ pé Ọlọ́run bẹ lára tòun láàyè tóun jókòó sí bá ń pariwo sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo wọn náà tó bá mọ̀ wípé kò sí nǹkan mí àyàfi Ọlọ́run bá ń pariwo sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ìwá síbi mi ní titòní, mo fẹ́ lè pé ti àfọ olóòtú ni, àmọ́ tàfọ olóòtú kọ́, wọ́n wá gba mádàdì kún àlùbáríkà ni. Àmín. Bàbá wa Maulana Sheikh Bukhari, gbogbo àwa tí a bá pé àdámọ̀ Allah hayatahu á jèrè ra.
Hadama Allahu hayatahu.
Á jèrè ara wa.
Hadama Allahu hayatahu.
Ìwọ ìdúró mi láti máa mú máìkì níwájú àwọn àgbàlagbà, mo wá gba àlùbáríkà kún àlùbáríkà ni. Àwọn afọ ẹlẹ́kọ̀ọ́ ẹ̀ẹ́dẹ̀kùn Allahu bi nasrihi. Wọ́n ní mẹ́ta náà làáfà, àfọ òjú mẹ́ta lọ. Àkọ́kọ́ àfà ọ̀tọ̀ ni alimu baladiyu, àfà agboolé ń bẹ tó yẹ ká ní pé àdúgbò ni wọ́n ti dá a mọ̀. Wọ́n á ní ẹ̀pàfà kẹta léwá kọ́ abáwá dúnra. Ẹlẹ́ẹ̀kejì nínú àfà alimu nasabiyu, àfẹ́ bí wọ́n lẹ́ dọ́rọ̀ dúró, àwọn ni wọ́n ṣàdúrà bẹ̀rẹ̀. Ẹlẹ́kẹ̀ẹ́ta tí gbogbo ayé ń fẹ́ kóun dà tọ́lọ́hún fún gbogbo yẹn ló kó fún bàbá wa Sheikh Buhari.
Hayatahu.
Ìwọ tó bá fẹ́ kó àfẹ́ ẹlẹ́kẹ̀ẹ́ta bá ń pariwo Allahu Akbar.
Allahu akbar.
Ẹlẹ́kẹ̀ẹ́ta nínú àfà òun náà ni alimun alamiyu. Ẹ dákun, ẹ jẹ́ pariwo Allahu Akbar lẹ́ẹ̀kan náà.
Allahu akbar.
Kò wọ́pọ̀ kọ́lọ́hún tó ṣèyàn láfa gbogbo ayé. Kò wọ́pọ̀. Ọlọ́run kì í ṣe, kò kì í ṣe, í máa ń sà wọ́n lẹ́sà ni. Yóò wá sà yín lẹ́sà wípé ẹ̀yin yìí ẹ máa jáfa gbogbo ayé. Kí wọ́n tó yóyún, kí wọ́n tó lóyún ti wà yìí làwa ti máa ń gbọ́ kàfá karọ́ búkà. Kí wọ́n tó lóyún ti wà yìí, kí wọ́n tó, kí wọ́n, káwọn bá mi ó tó pe máa mi ẹ̀ máa bọ́ mi ẹ̀ kí làwa ti máa ń gbọ́ kám yẹ kí fi káwa kí fata. Wọ́n tún wá bí wa náà, a tún sì ń gbọ́ dòní yìí náà, a tún gbọ́ àfa gbogbo ayé nìyí.
Allahu akbar.
Ṣùgbọ́n orin kan tí mo kọ sínú pépà lọ́jọ́ kan lọ́jọ́ táwọn afa náà mi fúngbà títí ké náà tó iná. Wọn ara mi ń kó ọlá pé mo fi yẹ́pìsì sétí ní kíláàsì lásìkò náà mo bẹ ní awọ́lẹ̀ tìrà yíyà. Mo wá fi yẹ́pìsì sétí orin kan ọlá pé ìfẹ́ bàbá alájà àgbà pọ̀ lọ́kàn mi, ó wà muhimu gan, mo fẹ́ràn bàbá alájà àgbà. Àgọ́lá tí n bá wá ní pé mo rà bàbá fún yín, gbogbo ohun tí mo rí kà lára bàbá alájà àgbà mo rí kà lára yín.
Allahu akbar.
Fún lè kéwù òun náà ní wọn kọ fún bàbá wa. Kí lórí náà? Ẹ dákun, ṣé kí n wí?
Insha Allah.
Ìkẹ́ àtọ̀là tó pé o, àlàáfíà lọ́pọ̀lọpọ̀. Ìkẹ́ àtọ̀là tó pé, àlàáfíà lọ́pọ̀lọpọ̀. Kò lọ bá burúra yìí mi, Ó ní wá sí àgbáyé àfáwà dáadáa.
Subhana rabbika.
Ẹ sì ó yàn kàn.
Allahu akbar.
Láyìlá bẹ́ẹ̀ bá ní mímọ̀, ẹ fọ̀rọ̀ lọ́wọ́. Ẹ rí wọn ò jẹ́ ogun. Àwọn kan bẹ tí yá ọ̀rọ̀ jẹ, bẹ́ẹ̀ bá fọ̀rọ̀ lọ̀ wọ́n sẹ́rí àmọ́ wá yí báyìí pé sàwá sàgbẹ́kù báyìí, wákàtí kan ti kọjá. Bẹ́ẹ̀ ni ó tún máa gbé èyí tí sọ̀rọ̀ o, ń ṣàdúrà fáwọn àfa lọ́wọ́ ni. Ẹ wo ẹ̀kọ́ báwọn, ẹ̀kọ́ ló fi sọ̀rọ̀. Olótù, ẹ̀kọ́ lòun náà fi sọ̀rọ̀. Bọ́bá rí bẹ́ẹ̀, Ọlọ́run abẹ́ọ́lá lẹ́yìn Bọ́lá yìí, ẹ gbowó àdúrà ẹ̀mọ́ ká máa mọ gbogbo ojú alalẹ́ Jímọ̀ là máa mọ iye tá a bá pa alámọ̀ọ́nà wa ló sì dúró yìí.
Allah.
Àwa yìí nù kálukú ọmọ wọlé lọ mọ̀jà kàdí bàbá délé.
Amina.
Olóòtú àti Shehu Alifalaki, ọba tí ò jẹ́ fẹ̀jẹ̀ sọ̀kalẹ̀ lọ́dọ̀ mi ní bẹ́ẹ̀ bá tún padà lọ Oníbàdàn ilé kò ẹ̀ ní fẹ̀jẹ̀ sọ̀kalẹ̀.
Amina ya Allah.
Ọlá ayé àti bàbá tẹ tara wọn jáde.
Allahumma amin.
Ọlá àtọlọ́hún tẹ wá bá wa jòkó tì.
Amina.
Gbogbo ẹni tó wá bí lálẹ́ yìí àtàwọn èèyàn wa tó yẹ pé ìdíwọ́ kìíní kejì ò ní jẹ́ wọn lè wá, ntọ́lọ́n bá ṣe fáwọn àtàwọn bá wa ṣe fáwọn tí ò wá.
Amin.
Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
Salatu rabbi wa salamu ala abina Alaji àgbà.
وسلام Olúwa sálá.
Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.